Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi.
Ọlọ́run ọba
tó rà mí padà lọ́wọ́ ikú òjijì. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Amen.
Amen.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láàárọ̀ yìí.
We thank God for another grace we have this morning.
Ojú rere Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
His favor will not leave us.
Májẹ̀mú Ọlọ́run ṣẹ lé wa lórí.
His covenant will fulfilled over our life.
Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé wa lóru ọ̀gànjọ́, ó parẹ́ dànù.
Every work of darkness in our life in the midnight is destroyed.
Ọ̀nà là fún wa.
Ways open unto us.
Májẹ̀mú Ọlọ́run ṣẹ lé wa lórí.
His covenant has been fulfilled on us.
Gbogbo ibi tí a fọkàn sí lónìí, ire máa tibẹ̀ jáde.
Wherever we are expecting good to come from, shall good come from today in the name of Jesus.
Ibi tá a bá jáde lọ, a ó bá láàánú pàdé.
Wherever we go to, we shall come across helpers.
Bàbá ń wọlé, a wọlé pẹ̀lú àánú.
When we come in, we come with mercy.
Tá a bá jáde, a jáde pẹ̀lú ojú rere.
We are going out with favor also.
Ojú rere a máa bá wa wọlé.
And good favor will come with us, and we shall have peace of mind.
Ọkàn wa máa balẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Amen.
Amen.
Àwọn àkòrí míì tí mo tún fẹ́ ṣiṣẹ́ lórí láàárọ̀ yìí, òun ni mo pè ní ọ̀nà àti padà sọ́dọ̀ Ọlọ́run fún ojú rere àti àánú.
Another topic I'll be treating this morning is what I call the ways at which we can come back to God to obtain His favor and mercy.
Ọ̀nà àti padà sọ́dọ̀ Ọlọ́run fún ojú rere àti àánú.
Ways at which we can come back to God for His favor and mercy.
Eléyìí ló mú mi lọ sínú ìwé Sámúẹ́lì kínní,
This will take me to the book of 1 Samuel, chapter 7, verse 3.
orí 7, ẹsẹ̀ 3 yẹn. Ó ní Sámúẹ́lì ti sọ fún gbogbo ilé Ísírẹ́lì wípé,
And Samuel spake unto the house of all
bí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa,
If you do return unto the Lord with all your heart,
ẹ mú àjèjì ọlọ́run wọn nì, ẹ mú àjèjì ọlọ́run wọn nì àti Aṣídódì kúrò láàárín yín,
and put away the strange gods and Ashtaroth from among you,
kí ẹ̀yin kí ó sì pèsè ọkàn yín sílẹ̀ fún Olúwa,
and prepare your heart unto the Lord,
kí ẹ sì máa sin òun nìkan ṣoṣo, yóò sì gbà yín lọ́wọ́ Fìlístínì.
and serve him only, and shall deliver you out of the hand of the Philistines.
Láàárọ̀ yìí, ohun tí wòlíì Samuel ń pe àkíyèsí àwọn ọmọ Ísírẹ́lì sí yìí,
This morning, what Prophet Samuel is trying to call the children of Israel attention to,
òun náà òun náà lèmi náà ń pe àkíyèsí ẹ sí láàárọ̀ Ẹ jẹ́ ká fi gbogbo ọkàn wa padà sí iwájú Ọlọ́run.
what I'm calling your attention to this morning. Let's come back to the presence of God with all our heart.
Ọlọ́run wa ò fẹ́ àgàbàgebè.
Our God hates hypocrisy.
Ọlọ́run wa ò fẹ́ ṣèyí ṣọ̀hún.
He doesn't want you to be here and there.
Ọlọ́run fẹ́ ká dúró ṣinṣin lórí ẹsẹ̀ wa.
He wants us to stand firm on our feet
Ká mú gbogbo àwọn nǹkan tá a gbé ọkàn lé yẹn, ká mú kúrò.
and remove all those things we are putting our mind on.
Ká dẹ̀ pa ọkàn wa nìkan pọ̀ láti sìn ín.
And let our mind come back to Him to serve only Him.
Torí pé ó tó láti gbani.
Because He can save us.
Òun ló ní àánú.
He owns mercy.
Òun ló ní ojú rere.
He owns favor.
Ó sì ń pín fún àwọn èèyàn tó bá wù ú.
And He give it to whosoever He will.
Torí ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ ṣe sọ wípé, èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún.
And that is why His word says that I will have mercy on whom I will have mercy on.
Èmi ó sì yọ́nú sí àwọn tèmi ó yọ́nú sí.
And compassion on whom I will have compassion on.
Ọ̀rọ̀ ojú rere àti àánú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun ló fa àkòrí pé ká padà síwájú Ọlọ́run.
The case of favor and mercy we are talking about. And that will be taking us back to coming back to the presence of God.
Nínú àwọn nǹkan tá a ti ń mẹ́nu bà wọ̀nyí tó ń yà wá ní ipa kúrò níwájú Ọlọ́run, Ọlọ́run ń pè wá pé ká mú un kúrò.
And from all those things we have been mentioning, that are separating us from the presence of God. God is telling us to take them away.
Ìgbé ayé àwọn ìgbé ayé tí inú Ọlọ́run ò dùn sí, Ọlọ́run ń pè wá ká mú un kúrò.
The lifestyle that God is not happy about, is calling us to live those lives.
Àwọn ìwà tí kì í ṣe ìwà tí Ọlọ́run,
The habit that is not the habit of the children of God.
Ọlọ́run pé ká jáwọ́ ńbẹ̀.
God wants us to live all those habits.
Àwọn ẹgbẹ́ tí kì í ṣe ẹgbẹ́ tó lè bu ọlá fún Ọlọ́run,
The company that doesn't honor God, God wants us to separate ourselves from
Ọlọ́run fẹ́ ká yàgò kúrò ńbẹ̀. Àwọn ọ̀rọ̀ tí à ń sọ jáde tí ò bu ọlá fún Ọlọ́run,
the word we are saying that doesn't honor God.
Ọlọ́run fẹ́ ká jáwọ́ ńbẹ̀.
He wants us to stop saying those words.
Àwọn ìrìn àjò tá à ń rìn tí àwọn áńgẹ́lì Ọlọ́run ò lè bá wa lọ síbẹ̀,
The journey that we embark on that the angel of God cannot go with us.
Ọlọ́run fẹ́ ká padà kúrò ńbẹ̀.
He wants us to come back from such journey.
Àwọn ọ̀rẹ́ tí à ń kó tí kì í ṣe ọ̀rẹ́ tó lè mú wa ṣe ìfẹ́ Ọlọ́run,
The friends or the companies we are keeping that cannot do the will of God.
Ọlọ́run fẹ́ ká yẹra kúrò ńbẹ̀.
God wants us to separate ourselves from such friends.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lè mú wa padà síwájú Ọlọ́run pẹ̀lú ọkàn kan.
All these things. This will make us to come back to the presence of God with one mind.
Òun ni Samuel ṣe sọ wípé ká fi gbogbo ọkàn wa yí padà sí Ọlọ́run.
And that is why Samuel said that with all our heart we should change to God.
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì fi ọkàn wọn yí padà sí Ọlọ́run,
When the Israelites changed with all their heart to God,
ìgbà yẹn náà tó borí àwọn Fílístínì.
that was when they were able to overcome the Philistines.
Kí ìwọ náà tó lè borí ogun ayé ẹ̀, ó dìgbà tó bá yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Before you can overcome the problem of your life, until you change and come back to God.
Ó dìgbà tó o bá tún ọ̀nà ẹ ṣe níwájú ẹ̀.
Until you amend your ways before Him.
Ó dìgbà tó o bá gbọ́ àwọn ẹ̀kọ́ yìí, tó bẹ̀rẹ̀ sí í mú àwọn kankan lò níbẹ̀,
Until you hear this kind of word and you begin to make use of some things from it.
kó tó di pé ojú rere àti àánú Ọlọ́run padà.
Before the favor and the mercy of God is restored back to you.
Torí pé òun gbọ́ mi láàárọ̀ yìí, ogun ayé ẹ̀ ṣẹ́ wọlẹ̀.
And because you are hearing my voice, your battle is won.
Nígbà tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ìṣòro ayé ó dópin inú ayé ẹ̀.
And as you are hearing my voice this morning, problem of your life is ending today.
Òkùnkùn tó ń kùn nínú ayé ẹ̀ yẹn,
The darkness that is radiating upon your life shall the light of God overcome.
ìmọ́lẹ̀ Ọlọ́run bò ó mọ́lẹ̀. Ojú ọ̀nà ẹ̀ tó kún fún òkùnkùn yẹn, ìmọ́lẹ̀ ẹ̀ tàn síbẹ̀.
Your ways that is filled with darkness, the light of God is shining.
Máa rìn nínú ìmọ́lẹ̀.
Go and be walking in that light.
Ọwọ́ ọ̀tá tó wà lára ẹ̀, àánú Ọlọ́run mú kúrò.
The hand of the enemy upon you shall the mercy of God remove.
Ìrìn àjò ẹ̀ bẹ̀ sí rọrùn.
Then your journey become easier.
Lọ kó lọ máa ṣe rere.
Go and prosper, and it shall be well with you.
Yóò sì dára fún ọ. Lọ ṣe rere bẹ́ẹ̀.
Go and prosper, as I say.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Tí a bá ti ń bọ̀ ní orí òkè kò sáìtì fún àdúrà, Ẹ já wọ mọ́tò wa láti Mile 2.
When we are coming to the mountain, Let's board our bus from Mile 2.
Là ń lọ sí òkú afọ́muwó.
Then we are going to Okwafomu.
Ká bọ́lẹ̀ ní Ìlíjà bus stop.
Drop at Elijah bus stop.
Ká sọdá sọ́nà òdì kejì.
Cross to the other side.
Ẹ sọ fún àwọn ọlọ́kadà pé ẹ ń bọ̀ lórí òkè kò sáìtì fún àdúrà ní Ìdóbáfẹ̀.
Tell the Okada men. Coming to the mountain that no At Idobafe.
Wọ́n á sì gbé yín débí.
Shall take you here.
A ó sì máa ríra.
We shall be seen.
Yóò sì dára fún yín. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
In Jesus' name.